Bẹ̀.
Koiki Media bringing the world closer to your
Kì í ṣe Ìgbòho káwá sọ pé ìyá ẹ̀ gangan tó kú tó fẹ́ bòye ẹ̀ mọ́lẹ̀, kódà gan ẹnìkan ò ní fi ẹnìkan ò ní fi èékánná já ẹnìkan, nítorí pé ní lónìí yìí, àlejò táwọn ẹlòmíín gan ò rí rí, tí wọn ò dẹ̀ expect pé àwọn lè rí táwọn ò fi jáde láyé, òun ni wọ́n máa rí bí.
Koiki Media will bring the world closer to your doorsteps.
Ṣé gbogbo àwa tá a wà ń bí nísìnyí, ṣé ẹ ti wá rí èèyàn kan tó wá jẹ́ ọlọ́tí ń bí táwọn ń fìgò lulẹ̀ tàbí wá kẹ́kẹ́ ló fẹ́ mú jà wá? Kò sí nǹkan kan tó fẹ́ mú jà wá lẹ́yìn pé k'anybody kó bá wa kẹ́yẹ, kí wọ́n jẹ, kí wọ́n mu níwọ̀nba nǹkan tí wọ́n bá ṣe, so kí wọ́n dẹ̀ jó níjó gidi onígan lẹ́mọ̀ pé ijó ń bẹ lẹ́sẹ̀ àwa gan. So báwọn yẹn ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín fún gbogbo orílẹ̀ kan sí káwọn mọ̀ yín.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú Ìgbòho lápapọ̀ àti gbogbo àgbáyé lápapọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Orúkọ mi ní Fá AK Ìgbòho, Àrólé Ìgbòho.
Thank you very much, sir. Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ ṣé gan.
Today being the 22nd of hello, 22nd of February 2024. A ṣì wà nílùú Ìgbòho níbi tí
Ṣakí lẹ wà báyìí tó ṣe ìlú Ìgbòho.
Gbogbo ibikíbi tó bá wà nílẹ̀ Yorùbá tó fi dé ìlú òyìnbó, ẹ̀yin tẹ́ wà Canada ni, ẹ̀yin tẹ́ fẹ́ délé, àtẹ̀yin tẹ́ ti dé tẹ́lẹ̀, Ọlọ́run á ṣọ́ gbogbo wa. Ẹ máa bọ̀ wá kẹ́ wá darapọ̀ mọ́ wa. Koiki Media bringing the world closer to your doorsteps.
Ọba Ògbóni lẹ̀ ń wò yẹn.
Ọba Ògbóni àbáláyé, kábíyèsí ọba Ògbóni àbáláyé.
Ọba Ògbóni àbáláyé lẹ̀ ń wò yẹn.
Ẹ ṣeun. Thank you very much.
This is Koiki Media will bring the world closer to your doorsteps. Daddy wa, ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun, ẹ kúlé.
Yeah, ẹ jọ̀ọ́ sà, ẹ lè sọ orúkọ yín fún wa sà.
Ọlánrewájú Àjàlá Tajudeen Bákàrè, tí gbogbo ayé mọ̀ sí Ọba Ògbóni Àbáláyé, Ajá májẹ̀bi, ajá májẹ̀bi. Ẹ ṣeun.
Yes sir. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè sọ nǹkan tí à ń ṣe pàtó lénìí níbí?
Tí a bá wo ibi tí a wà láàárọ̀ yìí, a rí i pé a wà nílùú Ṣakí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìlú Ṣakí la wà. A wá gbé òkú ìyá Yorùbá tí ó jẹ́ ìyá màmá wa Olóyè Sunday Ìgbòho. A fẹ́ wá gbé wọn, a tiẹ̀ ti gbé wọn, wọ́n ti wà nínú mọ́tò báyìí. A fẹ́ máa múra ká máa lọ sí ìlú Ìgbòho ni, torí pé àǹdó de bàbá wa Olóyè Sunday Ìgbòho tí wọ́n ti wà nítòsí, tí wọ́n ti wà nítòsí. Tó bá ti dé nsìn, à ń gbé òkú lọ sí ìlú Ìgbòho nìyẹn. Tó ń ta wá ṣe ń bílẹ̀ nìyẹn.
Okay sir. So ẹ sà, ṣé ẹ lè fi kẹ́kọ̀ọ́ bá a fi àdúrà ráńpẹ́ kẹ́ bá a fi kẹ́ gbà fún ìyá wa náà tí wọ́n ti lọ?
Àwọn ní tí èèyàn bá ti bímọ re, tí gbogbo ayé bá dúró tí wọ́n bá ń ṣépè fún àwọn ọmọ re tó bí sílẹ̀ àti ìwà re tí ìyá náà ti wù, ó ti tó ṣàdúrà fún. Tá bá wá là ń ṣàdúrà fún ìyá wa lénìí, ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa pé ìyá yìí ṣaláburú ni àbí èèyàn dáadáa? Tó bá ti jẹ́ èèyàn dáadáa ní ẹnìkan tó máa sọ pé òun fẹ́ dúró ń kọ̀rọ̀, òun fẹ́ ṣépè fún. Bí èèyàn kan bá dẹ̀ dúró ń kọ̀rọ̀ tó bá ń ṣépè, ó kàn tan ara ẹ̀ jẹ ni. Ṣùgbọ́n nítorí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta la máa gbà ṣàdúrà fún ìyá náà. Ní ti àwọn mùsùlùmí, torí ilẹ̀ Yorùbá wa mùsùlùmí kún bẹ́ẹ̀, a ní Allahu yarhamuha, Allahu yaghfiruha, Allahu yabasuha fi ahsani suwari, ní ti àwọn mùsùlùmí.
Ní ti àwọn Kìrìsìtẹ́nì, a gbà ládùúrà pé Olódùmarè á bá wa tẹ́ ìyá náà sí afẹ́fẹ́ rere, nítorí pé iyẹ̀pẹ̀ ni wá, àwa yóò sì padà di iyẹ̀pẹ̀. Ìyá náà di iyẹ̀pẹ̀, ọ̀run re, kí Elédùmarè kó bá forí jì wọ́n ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ní ti oníṣẹ̀ṣe, adúpẹ́ fún Olódùmarè, adúpẹ́ fẹ́ dán òlóló ajígbẹ̀wà sùngbẹ̀wà ajímọ̀jẹ̀ ẹran tó léegun, ìyá mi Àbẹ̀ní tí ń faṣọ sùn, adúpẹ́ fún nítorí pé ó ṣọ́ wa délùú yìí. Àdúrà tá a bá ṣe fún ìyá lẹ́nìí, ó máa mọ́ wọn, nítorí pé wọ́n ní takẹ́sọ wọ́n lòun nílẹ̀ gbọ́. Ọjọ́ àkẹ́rẹ́jù kan bá wọlẹ̀, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Tádìí ẹ bá wá kọ láyé, wọ́n lẹ́gbẹ̀ẹ́ a máa gbà lóde ọ̀run ni. Èyí tá a sọ fún màmá wa lénìí, wọ́n á rí ọ̀run wọ̀, torí pé tó kò ló bá ti júbà lẹ̀, ilẹ̀ máa lanu fún ni. Gbogbo bàtà bá máa gbé wọn sórí ilẹ̀, sínú ilẹ̀ lénìí lọ́la, ìrọ̀rùn Elédùmarè á mú iyẹ̀pẹ̀ burúkú àmúkó lójú wọn. Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ o, àṣẹ.
Ok, ẹ sà, ẹ jọ̀ọ́, kí ẹ tó lọ, ẹ bá tún gba àdúrà díẹ̀ fún àwọn ọmọ olókùú, àwọn ọmọ tí màmá fi sílẹ̀.
Ọjọ́ òní lọ́dọ̀ tèmi, ọjọ́ ìdùnnú ni fún àwọn ọmọ olókùú, nítorí pé ẹlẹ́yìn ò síwájú, bẹ́ẹ̀ ni oníwájú náà ò ṣẹ́yìn. Kò sí bó ṣe lè wùn ká pẹ́ ká pẹ́ láyé tó, a lè gbàdúrà pé káwọn ọmọ yìí síwájú ìyá yìí lọ nígbà tí wọ́n ti síwájú bàbá wọn lọ. Àwọn ọmọ olókùú yìí, àdúrà ẹyọkan tèmi ní fún wọn ni pé kí Ọlọ́run Olódùmarè kó má dẹ̀rù bà wọ́n, kó má ṣẹ̀rù bà wọ́n, kó má fi aburú ṣe wọ́n nígbà tí ìyá náà bá wọlẹ̀ àti títí láéláé. Mo gbà ládùúrà kí Ọlọ́run Olódùmarè kó wo dáadáa tí ìyá náà ti ṣe, kó wo dáadáa tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ṣe, kó wo dáadáa nírú ọmọ tí wọ́n kó kalẹ̀ tí àwọn ọmọ yẹn náà ń ṣe dáadáa, kó má dẹ́rù bà gbogbo àwọn ọmọ náà. Mo fi àsìkò yìí kàn màmá wa Ṣọlá kò gbọdọ̀ kú. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ni àwọn náà wọlé. Màá kí wọn pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ tí a bá ṣe interview yìí tán. Bí ó ṣe jẹ́ nìyẹn.
Ok, ọ̀rọ̀ ẹ ṣeun sà. A sì máa tún interview yín more time, sir.
Ẹ ṣeun.
Ẹ ṣé, sir. Bye bye, sir. Yes, sir. It's Koiki Media will bring the world closer to your doorsteps. Right now, a ṣì wà ní Ṣakí níbi tí wọ́n ti wá gbé òkú màmá wa, màmá Yorùbá, ìyá Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. A ṣì wà níbi tí wọ́n ti wá gbé wọn. It's still Koiki Media will bring the world closer to your doorsteps.
Yes, sir. Ẹ̀yin ti fẹ́ máa lọ àbí? No. No, a lè take off láì ní kí wọ́n jáde. Ṣebí nǹkan tí mo sọ ni mo ti sọ lẹ́ẹ̀kan kí n tó kúrò níbí.
It's Koiki Media will bring the world closer to your doorsteps.
Bọ̀ pé bóyá ṣe máa ronú àbí.
Security fẹ́ nígbà gbà.
À ń pariwo Nàìjíríà ọ̀dọ̀ Nàìjíríà, ṣé gómìnà àbí president wá ṣe ní
Ẹ kò lẹ́yìn mọ́tò.
Ọ sá padà ní.
No, mo máa bínú mi lè èmi ò ń pretend mi lè fún yín nìkan. Reason dẹ̀ ni wípé bí ẹ ṣe ṣe ní ìgbà ilé nìkan náà ṣe ń ṣe. Àwọn tí wọ́n lose èèyàn bẹ́ẹ̀ ní pé wọ́n lose èèyàn, kò sí bá bí èèyàn ṣe dàgbà tó téèyàn máa fẹ́ kú wọlé. Bẹ́ẹ̀ nìyẹn wà ń bẹ̀, wọ́n tún wá fẹ́ wọlé láti ṣe ẹ̀yẹ ìkẹyìn tí wọ́n wá ṣe ẹ̀yẹ ṣe àti wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Hello.
Màmá yẹn wá sọ pé she's the person that carry all the financial
Ta ló ń sọ̀rọ̀? Ok, mo ta àti ríra, mo rí bó ti pè wọ́n tí wọ́n sọ fún ẹ. Ẹ a ti rí wọn, ṣé bó náà ti pè wọ́n tó sọ fún ẹ pa ti ríra.
Òun ló carry gbogbo financial, so be it. Wọ́n wá bẹ̀ wọ́n pé wọ́n wá tọrọ owó lọ́wọ́ wọn kó bá wọn carry financial.
Ẹgbọ́n wọn ní àdúgbò wa àwọn wá ọba.
Ó ti sá, ó ti ẹ bó ti wá sẹ́gbẹ̀ẹ́, ó ti sá sẹ́gbẹ̀ẹ́ mi.
Koiki Media àwọn mọ̀. I go soon stop, ma tó stop, mo fẹ́ load. Maybe if I load it finish. But na this guy dey fine. It's Koiki Media will bring the world closer to your doorsteps.
Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú sí wa. Network location 9 ló fún wa ní wàhálà nígbà tí à ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú bàbá wa Ifá Ìgbòho lẹ́ẹ̀kan. Ẹ má bínú sí wa. So Koiki Media bring the world closer to your doorstep. Continue to support us on our platform. A ó tó máa gbéra, ṣùgbọ́n à ń.
Dúró de order lẹ́ẹ̀kan sí ní 22nd of May 2024. A ṣì wà ní morgue yẹn ní